Mo rí pé gbogbo yín lẹ trend nígbà tí pilot tó ṣe fíìmù pẹ̀lú King Wasiu Ayinde. Mo rí pé gbogbo ẹ̀yin tẹ post ẹ̀ lẹ trend, lẹ ní love and like, lẹ rẹ́rìn-ín, inú yín dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ó dáa bẹ́ẹ̀. Eléyìí ni màá fi ṣẹ̀yìn o, gbogbo ẹ̀yin poster. Eléyìí tí èmi máa fi ṣẹ̀yìn ni pé ẹni pé ẹ̀ bá lórí péjì mi. Alákọ̀ọ́kọ́ náà, ìran mi nínú ìran tí mo ti jáde, a kì í fi ṣubú èèyàn gbéèyàn ṣe yẹ̀yẹ́, torí pé ẹni tó kàn ló mọ̀. Ipò ọ̀wọ̀ là ń bá àgbà. Bẹ́ẹ̀ ni, ipò ọ̀wọ̀ là ń bá àgbà. Pilot yẹn mọ Wàsíù Àyìndé, ó mọ K1 dáadáa, ó mọ K1 dáadáa. Tẹ bá fẹ́ gbọ́, kẹ máa gbọ́. Àwọn tó fẹ́ search cup Wàsíù Àyìndé yẹn, ẹ yẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa, ṣé kí Wàsíù Àyìndé ṣẹ̀ṣẹ̀ ń gbé plane níbẹ̀ yẹn ni? Ẹ yẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa, torí pé jealous ó máa ń wà nínú nǹkan gbà mí. Ọ̀rọ̀ mi máa yàtọ̀ torí gbogbo wa ò lè sùn ká darí síbì kan láéláé. Jealous ó máa ń wà nínú nǹkan míì gbà mí pé ẹ ṣèbí wọ́n lè yan Tinubu. Nǹkan tó ṣe fún Wàsíù Àyìndé yẹn, wọ́n yọ oró Tinubu lára Wàsíù Àyìndé ni. Ṣọmọ Yorùbá ni ọmọ pilot yẹn? Kí ni nǹkan tó mú ṣerú nǹkan báyẹn? Wọ́n yọ oró Tinubu lára ẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ mọ̀. Wọ́n ó yọ oró Tinubu lára ẹ̀ pé wọ́n ló súnmọ́ Tinubu, ṣèbẹ́yìn lẹ́jọ́ ń jẹ fàájì yẹn. Má worry, àyíbi post tá a wà náà ní ta lè fi disgrace yẹn, a dẹ̀ máa disgrace yẹn bí tí o sì nǹkan tó máa ṣe. Ṣèbí nǹkan tó ń ṣe fún King Wasiu Ayinde nìyẹn. Ó lè kọ̀wọ́ náà lọ́la kó gbẹ́nu sọ̀hún oní comment òṣì. So gbogbo yín, inú yín dùn, ìwà Wasiu Ayinde ìjábọ̀ ẹnìkan wú yín lórí láàrin Yorùbá sí Yorùbá náà. Mo tún rẹ̀yìn ọmọ Yorùbá tẹ́ ń post yẹ, inú yín dùn pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí wẹsẹ̀, bóyá látara pé ẹ̀ like ẹ̀ àbí pẹ̀lẹ́ bọ́. Mo mọ̀ pé tó bá nírú èèyàn bẹ́ẹ̀ yẹn nínú family ẹ̀, ò ní fẹ́ kó jábọ̀ náà, àbí? Tí wọ́n bá nírú èèyàn báyẹn nínú family ẹ̀, ṣé wàá jẹ́ kó jábọ́ ni? Tó bá nírú èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́mọ, ṣé wàá jẹ́ kó ṣubú ni? Oníkálukú ló ń protect nǹkan ẹ̀. Bọ̀ àmọ̀ràn màá kàn gbẹ̀yìn ọmọ Yorùbá, ṣe rí kí nǹkan ṣẹlẹ̀ sọmọ ya yín kẹ́ máa gbé ṣe ẹ̀yẹ yẹn, ẹnu ẹlẹ́wà yẹn, òun náà ló sì jẹ́ kẹ́ wà lójú kan tí Boko Haram ń darí yín ní Nàìjíríà. Ẹ lọ́pọlọ kankan, kò sọ́pọlọ lórí yín. Gbogbo ẹ̀yin tẹ́ post kìíní yẹn, kò sọ́pọlọ lórí yín, confirm kí máa sọ fún yín. Ẹ post ẹ ní friend ẹlòmíì ní 20,000 love and like, inú ẹ dùn pòun trend torí pòun post Wàsíù Àyìndé. Àwọn ẹlẹ́yà tó jẹ́ àwọn opponents, wọ́n post yẹ torí pé wọ́n fẹ́ disgrace yẹ, wọ́n fẹ́ lò ẹ̀. Ẹ̀yin tẹ́ tún jẹ́ Yorùbá náà, ẹ tún bá now kò lè ṣẹlẹ̀ sí èèyàn mi, bàbá mi, kí n wà happy pé ok, nǹkan báyìí ṣẹlẹ̀, kí ló bá dé? Ẹ fẹ́ yẹ cup èèyàn wò pé kí ló wà ń bẹ̀ láàrin Èkó sàbújá. Ẹ fẹ́ yẹ cup ẹ̀ wò, ṣẹ́ni ṣe ṣẹ̀ṣẹ̀ dámọ̀ ni? Ẹni tó ń lọ sí US, Spain, all everywhere tí wọ́n disgrace, láàrin Àbújá ń bẹ̀ yẹn sí Lagos State lẹ́wà disgrace wọn. Ẹ máa ṣe lọ, kò sí wàhálà. But ẹ̀yin ọmọ Yorùbá tẹ́kọ̀ọ́ post ẹ̀ ni mo bá lọ́rọ̀, ẹ jẹ́ lọ jáwọ́ nínú pé téèyàn bá ṣubú lẹ́ mọ́ máa gbé ṣe yẹ̀yẹ́. Láì jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa wà lójú kan nìyẹn, tẹ́ máa gbó bí ajá tí bandit á dẹ̀ máa control yín. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tẹ́ ẹ bá ti lè mọ̀ pé no, ọmọ ọmọ wa lẹ́ni nǹkan ṣẹlẹ̀ sí, ó yẹ ká dúró tì í. Wẹ́sẹ́ eléyìí náà tẹ̀ tó máa jẹ́kọ̀ọ́ fún yín torí bó ṣe wà yẹn. Ẹ jẹ́ kí n tún sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Wẹ́sẹ́ King Wasiu Ayinde, nǹkan tẹ́ ṣe lẹ́ gbà o, torí pé àwọn ọmọ Yorùbá kan náà wà tó jẹ́ pé wọ́n jì sọ́fìn, tẹ́yìn náà dákẹ́ tẹ́ sọ̀rọ̀, ẹ dẹ̀ lágbára yẹn lọ́wọ́. Ibi tí mo ti fẹ́ fi gun yín lára ń titi yín nìyẹn. Mo ṣe wà, mo like everybody, mi dẹ̀ hate anybody, but you do normal, you see normal, bros. Nǹkan ṣẹlẹ̀ sọmọ Yorùbá lóòótọ́. Ìgbà tó ṣẹlẹ̀ sọlóyè Sunday Igboho, wá rí tí ẹ kọrin wípé àkàn fi bọ̀, ó ti bọ́ sílé tàwa, ẹ sọ pé kàn fa láyé lẹ̀. Mi ìdẹ̀ rí yín nídìí ẹni yẹ̀yẹ́ torí ẹ̀ bọ́ sórí social media láti ṣe yẹ̀yẹ́ anybody. Bọ̀ aláyé tí kan náà bá ti ṣẹlẹ̀ sáwọn ọmọ ìyá yín tẹ́ jẹ́jẹ́ Yorùbá, ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀, ẹ ká máa mọ̀ opinion yín. Ó ti yé. Bọ̀ tèmi, ọmọọba, bí mo ṣe rí kinní yẹn, mi ò like ẹ̀. Ní ti tèmi, mi ò like ẹ̀ pé ẹ kàn lọ mú ẹ fẹ́ fi plane gbà wẹ̀sẹ̀ wá ń pe wẹ̀sẹ̀ lágbèrò, ẹ ń pe wẹ̀sẹ̀ ní tọ́gì. Ẹ ṣé ìmọ̀ ọmọ ìta náà ló ń jẹun ìta ni? Ṣọmọ inú ilé máa ń ṣoríire ni? Ọmọ ìta ló ń jẹun ìta, normal nìyẹn o. Ọmọ líle làwa o, bọ́ à ń ṣọmọ lè. Ìwọ tó bá ti jẹ́ ọmọ ìta, tó bá yẹ pé olówó lọ́wọ́, tí ṣe pé òṣè ń tò lẹ́yìn ẹnìkan láti lówó jẹun, tó yẹ pé ọ̀gá ni ẹ wà á understand nǹkan tó ń wà sí wẹ̀sẹ̀ ṣe yẹn. Kò ń ṣọmọ àṣè ló sọ fún ẹ. Tó bá yẹ pé ọmọ àṣè ní plane máa pa bọ̀, kò ń ṣọmọ àṣè, ọmọ ìta ló ń jẹun ìta. Ṣé ṣeréṣeré lẹ pé nìkan tó máa ná bẹ́ẹ̀lì sórí èèyàn ní lágbo? Ẹ̀yin people yìí, ẹ kàn ń wẹ ọ̀rọ̀ social media lẹ́kọ̀ọ́ lọ́ fi ń judge. Ẹ mọ̀gá nínú master, ẹ mọ̀ nǹkan tó ń pè ní ìgboro, ìgboro jù gbòòrò lọ. Ṣe rò pé ọmọ àṣè ló ń jẹun oríta ni? Ẹ nǹkan tó fi jọmọ gbòòrò ló fi hàn yín yẹn pé lá ò lè ẹ lè pa mí, ẹ lè gbà bọ̀. It's a disgrace to K1.
Disgrace ni ọmọbìnrin yẹn ṣe. Ṣọmọbìnrin yẹn ò lọ́kọ lé ni? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbéṣẹ́ rù, tẹ́ máa ń gbéṣẹ́ rù, mo believe pé gbogbo ẹ̀yin blogger yẹn báyìí sìn, tó bá ti sack ọmọ yẹn sìn, ẹ máa wáṣẹ́ fún. Tó bá sack ọmọ yẹn, ta ló lọ́wọ́lọ́wọ́ ń sìn? Ta ló làbújá tẹ̀ ń sọ yẹn? Ẹni ẹ̀ wọ́n ban Wàsíù Àyìndé sí fún 6 months. Tó bá ban Wàsíù Àyìndé fún 2 weeks kí n bend, ẹ máa tọra yín jẹ. Wọ́n ban Wàsíù Àyìndé pé wọ́n sọ pé kí Wàsíù Àyìndé má gun plane òfurufú kan lọ́wọ́. Ẹ máa tọra yín. Ẹgbẹ́jọ́ ìjọba Nàìjíríà lọ kóòtù. Ta ló ní kóòtù òun? Ẹ̀rín yín pa mí. Nǹkan tó yẹ pélé náà ti máa settle ẹ̀, wọ́n máa settle ẹ̀ tán, wọ́n máa lé kinní kan lọ lọ́kọ́ tó fàbọ̀ bá kinní kan ni. Ọmọ tó drive yẹn, bó ṣe wà yẹn, ọmọ yẹn máa jẹ́. Ẹ̀rín yín pa mí. Ọmọ tó yẹ kẹ́ fi post protect, kò tiẹ̀ kí kinní ẹ̀ dórí social media rárá. Ẹ ká sọ tọ̀rọ̀ fúnra wa. Ṣé tọmọ yẹn bá safe, tó bá safe alive, ṣé safe lẹ́nu iṣẹ́ yẹn? Ẹ mọ̀ pé àwọn kan ló fi sẹ́nu iṣẹ́ yẹn, àwọn kan ló fi sẹ́nu iṣẹ́ yẹn. Òṣèlú ló dẹ̀ wà nù nǹkan tó fi sẹ́nu iṣẹ́ yẹn. Ẹ tiẹ̀ ẹni bá lóye, tó bá lójú inú ló máa understand nǹkan tí mo ń sọ yìí. Kò sí yẹ kẹ́ post matter yẹn. Cameraman tó ṣe cameraman gan, àkóbá àdábá ló ṣe fọmọbìnrin tó wa plane yẹn lọ́jọ́ yẹn. Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ lọ́ máa mọ̀. Àkóbá àdábá. So Wàsíù Àyìndé, ẹ wo ẹ, wọ́n ní kíní kan ọjọ́ kan lọ ọdẹ afífìlà pé nígbà yìí mọ́. Wàsíù Àyìndé, ẹ ti rẹ́rìn ẹ̀ báyìí, àbí ẹ ti rẹ́rìn ẹ̀, àbí payback nǹkan, payback ṣẹ́yìn máa bá wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń post ẹ̀, tẹ́ ń gbé Wàsíù Àyìndé ṣe ẹ̀yẹ, ṣẹ́yìn lẹ́ lọ́ máa bọ́mọ yẹn apologize tán bá sack ẹ̀? Àbẹ́mọ̀ kan ti dá dúró lẹ́nu iṣẹ́ náà, wọ́n ti dán ọmọbìnrin yẹn dúró lẹ́nu iṣẹ́, wọ́n máa padà gbà á sẹ́nu iṣẹ́ yẹn. Àṣírí tó wà ní politics ni mo sọ fún yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín kàn wá street ní ẹ̀mọ́ kankan pa ẹ̀. Wọ́n máa padà gbà á sẹ́nu kan ti dá dúró lẹ́nu iṣẹ́ náà, wọ́n ti dán ọmọbìnrin yẹn dúró lẹ́nu iṣẹ́, wọ́n máa padà gbà á sẹ́nu iṣẹ́ yẹn. Àṣírí tó wà ní politics ni mo sọ fún yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín kàn wá street ní ẹ̀mọ́ kankan pa ẹ̀. Wọ́n máa padà gbà á sẹ́nu iṣẹ́ yẹn bọ̀, wọ́n máa dàbí fìdí ẹni wọ̀, wọ́n ò ní sọ fún ẹ mọ bọ́ ṣe Tolúlọpẹ́ Arótilẹ̀ ni. Tolúlọpẹ́ Arótilẹ̀, tẹ bá rántí ìgbà yẹn, Buhari celebrate ẹ̀, ó congratulate as a woman pilot. Ṣó pé one month, ṣó pé 2 months, wọ́n fi ṣe kí ni? Ẹ má yẹ sọ̀rọ̀ tán. Ẹ ń post ọmọ yẹn, ẹ ń post nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ kẹ́ delete dànù, kẹ́ delete ẹ̀ all over social media, kẹ́ má yẹ kẹ́ nìkan kan rí. Ẹ lọ fẹ́ ṣe ẹ bó ṣe wà. Gbogbo nǹkan tẹ́ post yẹn, ẹ fi ṣàkóbá àdàbà fọmọ pilot yẹn ni. Ẹ̀rín yín pa mí. Ẹ mú àfà. Mo kàn ń gbọ́ everybody tó kàn ń post ẹ̀, wọ́n kàn ń post ẹ̀, Wàsíù Àyìndé ẹ̀ kíní kan, Wàsíù Àyìndé ẹ̀ kíní kan. Wàsíù Àyìndé fi trend ni. Ṣe gbogbo yín lẹ dárúkọ ẹ̀ báyìí? Èmi gan ó yá, iṣẹ́ yẹn gan tún mú èmi náà dárúkọ ẹ̀, torí mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀ bọ́n. Mo kàn jẹ́ kó yé yín ni pé àkóbá àdàbà lẹ fi ṣe fọmọ pilot yẹn. Tẹ́ ẹ bá mọ̀ òkè, wọ́n máa lé kinní kan lọ, wọ́n máa fàbọ̀ bá kinní kan ni. Ẹ inú ayé láyé wà. So gbogbo àwọn aláyé tó rírun fún tó ń da bọ́ndù bọ́ndù yẹn, ẹ mọ post wọn ní country ṣá. Àwọn ẹ̀jẹ̀ Wàsíù Àyìndé tó lẹ́nu ṣe rò pé lady yẹn lè lọ, ó lè gbé wájú lé wọn kọjá kan kì í ṣá. Ẹ mọ̀ kan tó ń pè ní enemy throw enemy, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá mi ni. Ẹ sì mọ̀ kan tó ń pè bẹ́ẹ̀. Ó dìgbà tẹ́lómi bá ṣe aláyé kan níta, tó bá bẹ̀ sí ń lagi mọ́ ẹ lórí ní bus stop bus stop, ló bá àwọn kan tó ń pè ní street. Ó tí mọ̀ kan tó ń pè ní street. Gbogbo ẹ̀yin tẹ́ ń post kìíní yẹn, ẹ̀ tí understand, ẹ̀ lè understand. Ẹ̀ ń gbé Wàsíù Àyìndé ṣe yẹ̀yẹ́. Ṣe rí àwọn kan wà sí yẹ pé wọ́n kàn jókòó báyìí, wọ́n fọ́ lérán báyìí, bó ṣe lọ náà wò bọ̀ tí wọ́n ní pé kọ́ yí báírò, kọ́ dẹ̀ fi fóònù pàṣẹ. Kò jù yẹn lọ. Tó bá ti gbé fóònù pé ẹ lo, ẹ wá, ẹ mú ọmọ yẹn balẹ̀, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ ṣe gbé, ẹ lọ ń post ọmọ, ẹ lọ ń post, ẹ lọ ń post ẹ. Tẹ́ ẹ bá fẹ́ protect ọmọ pilot yẹn, tẹ́ ẹ bá love and like, ẹ bá delete fídíò yẹn dànù. Ẹ bẹ̀rẹ̀ sí post yẹ torí pé ẹ fẹ́ gbé Wàsíù Àyìndé ṣe yẹ̀yẹ́ bọ̀. Ẹ rò ó jinlẹ̀ pé kí ló máa, kí ni payback kíní, kí ló máa padà tẹ̀yìn kíní wa. Mo sọ tèmi o, tọ́rọ̀ mi ò bá dẹ̀ wá yí ẹ alọ́ yí ìyá ẹ lọ́rùn.